ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فهو المهتدي، ومن يضلل فلن تجد له وليا مرشدا. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه أجمعين. Adúpẹ́ fún Ọlọ́run, atọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún aṣáájú ẹ̀dá Annabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run àti ọlá rẹ̀ Ọlọ́run bá ní ṣe fún Annabi wa Muhammad sallallahu alayhi wa sallam àti gbogbo ará ilé àti gbogbo àwọn sàhábà rẹ̀ àti gbogbo ẹni tó bá ní nílànà rẹ̀ títí tal qiyama Ọlọ́run fi dé. Ìlànà náà làwa náà ń lọ ń bẹ̀ yìí o, àtàwa àtẹ̀yìn Ọlọ́run jágúnlẹ̀ dáadáa ń bẹ̀ o. Ọlọ́run jẹ́ àṣiṣẹ́ yìí títí wọlé ọlá, Ọlọ́run jẹ́ àṣiṣẹ́ yìí títí wọlé ọlá láti lè lọ́ọ́ rí gba ẹ̀san wa lọ́gbà àlìjánnà. Gbogbo àwọn bàbá tí wọ́n ti lọ, Ọlọ́run ṣàlùkìyàmà ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ fún wọn o. Gbogbo àwọn ìyá tí wọ́n ṣẹ́kù fún wa, tàwọn bàbá tí wọ́n ṣẹ́kù fún wa, Ọlọ́run ọba dákun má jẹ́ wọ́n fi ìnira lólé ayé náà o. Àwọn bàbá Saifuddin Àríkọ́ṣe wọ́n ti lọ, nínú ipa wọn àtìgbésẹ̀ wọn láyé, òun làwọn ọmọ wọn tí wọ́n filẹ̀, tí wọ́n ń ṣe ọ̀pọ̀lọpọ̀ wàhálà, tí wọ́n ń ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ níléeṣẹ́ Sunna TV ti Yorùbá. Abẹ́lọ́nkọ́lọ́mbá ní kẹ́ àwọn bàbá náà ní alqiyama. Bákan náà, gbogbo àwọn tó wá ṣẹ́kù yányá látòrí àwọn àfáà wa, àwọn ìmáàmù wa, àwọn mùdírù wa, àwọn mùfásírù wa, àwọn akọ́mọ́nkéwù wa nílé lóko lájò, ní gbogbo àyè tẹ́nì kọ̀ọ̀kan wà tó ti ń gbéṣẹ́ Ọlọ́run sókè. Abẹ́lọ́run àláfíà fún yín, àláfíà yín ò ní tán o. Abẹ́lọ́run fọkànbalẹ̀ fún yín, fọkànbalẹ̀ yín ò ní dìbẹ̀rù o. Abẹ́lọ́run àlékún àrísìkí fún yín, Ọlọ́run bá ní ṣàlékún àrísìkí fẹ́nì kọ̀ọ̀kan yín o. Àtẹ̀yìn àtàwa náà bá a ti ń tọrọ fún yín, Ọlọ́run wá dákun ṣàlékún oore fẹ́nì kọ̀ọ̀kan tiwa náà. Àwa abẹ́lọ́run fún gbogbo ẹ̀yin olùkọ́ tí gbọ́, fún gbogbo ẹ̀yin olùkẹ́ tí gbọ́ wa, tẹ́ ń wò wá nílé, tẹ́ ń gbọ́ wa. Abẹ́lọ́run kọ́lọ́run ọba láàánú kó bá ní san yín lẹ́san rẹ̀. Ìfẹ́ tẹ́ ní sọ́lọ́run, tẹ́ ní sọ́lọ́ Qur'an, tẹ́ ní sànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, tẹ́ ní sọ́lọ́run, tẹ́ ní sànàbí, tẹ́ ní sọ́lọ́ Qur'an, tẹ́ tún wá ní sáwọn àfáà tẹ́ fi ń gbọ́ wá sí. Torí ẹni tó bá kórìíra Ọlọ́run kò ní gbọ́ wá sí, ẹni tó bá kórìíra nàbì kò ní gbọ́ ọ̀rọ̀ al-Qur'an, ẹni tó bá kórìíra nàbì gan kò ní gbọ́ ọ̀rọ̀ àwọn àfáà. Ẹ kórìíra Ọlọ́run lára wa, ẹ kórìíra nàbì lára wa, ẹ kórìíra al-Qur'an lára wa. Bẹ́ẹ̀ tí ń gbọ́rọ̀ wa yìí, Ọlọ́run ó jẹ́ ẹ lè lò, Ọlọ́run jẹ́ káwa náà lè lò. Bàbá tí wàá gbọ́ tá a wá lò, ẹ̀san retí mbẹ́mbẹ́ lágbà àlìjẹ́nà fáwa àtẹ̀yìn ní gbogbo wa ọjọ́ pàdé gbẹ̀san wa insha Allah ta'ala. Gbogbo àwọn tó ń ṣiṣẹ́ nílé iṣẹ́ náà, Ọlọ́run wa dákun mọ́ dasá rú mọ́ lọ́wọ́ o, mọ́ dasìkò rú mọ́ lọ́wọ́ o. À ń fa sókè, à ń fa sísàlẹ̀, Ọlọ́run má jẹ́ wọn ó ṣì fà o, Ọlọ́run má jẹ́ wọn ó ṣì mú o, Ọlọ́run má jẹ́ wọn ó ṣì gbé jáde o. Gbígbé jáde wọn ní dáadáa lẹ́yìn náà fi ń wò ní dáadáa pẹ̀lú ògo Ọlọ́run. Àwọn ò ní ṣì mú, Pẹ̀lú ògo Ọlọ́run, àwa ò ní ṣì sọ. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀yin náà ẹ̀ ní ṣì wò. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ibi táwọn àfáà wa tí wọ́n ní ká gbà lọ lónìí láàrin ìṣẹ́jú díẹ̀ yìí tá a tún jọ rìnrìn àjò mímọ́, òun náà ni nínú àwọn ìwà àbàjẹ́ kan náà tún ni, nínú àwọn ìwà àbàjẹ́ ni, nínú àwọn ìwà tí ò dáa, nínú àwọn ìwà tí ń ba ilé jẹ́, tí ń ba ìlú jẹ́, tí ń ba ibi iṣẹ́ jẹ́. Ẹ tẹ̀wáríwá eléyìí èyí tá a fẹ́ mẹ́nu bà yìí, òun ló ba gbogbo nǹkan jẹ́ lónìí yanyan, òun ló da gbogbo nǹkan rú. Ìwà eléyìí òun wá burú ju, ó burú ju gbogbo ẹ̀ lọ. Òun sì ní òun ní ìpìlẹ̀ gbogbo aburú. Òun ní kí ni o, kí ni ìwà àbàjẹ́ náà o? Ìwọ náà ò tí ì máa bí ẹ̀mí rẹ̀ ń wò pé èwo ni ọ̀jẹ̀, èwo ni ọ̀jẹ̀. Irọ́ ni, irọ́, ká purọ́, ká purọ́. Nínú àwọn ìwà àbàjẹ́ tó burú jù láyé lásìkò tá a wà yìí, nínú ẹ̀ ní irọ́ pípa. Ó ti ń bẹ láyé tipẹ́ o, àwọn yẹn ti ń purọ́ tipẹ́ gan o, yóò sì máa bẹ nínú ayé táyé ó fi dé pẹ̀kun ni. Irọ́ pípa ò ní tán nínú ayé o, torí pé irọ́ yẹn ti wà láyé tipẹ́ tipẹ́ tipẹ́. Nínú àwọn tó sì purọ́ jù láyé, ṣètọ́ni làkọ́kọ́ wọn. Ṣètọ́n òun làkọ́kọ́ o nínú àwọn tó purọ́ o. Ó já sí pé gbogbo òpùrọ́ láyé ọmọlẹ́yìn ṣètọ́ni ni. Nítorí pé kí ló ń jẹ́ irọ́ pípa yìí? Ká purọ́, òun náà ni al-ikhbaru bi-shay bi khilafi ma huwa alayhi fil waqi'. Ìmá sọ ìdàkejì bí nǹkan ti rí. Nǹkan jẹ́ pupa, wọ́n béèrè lọ́wọ́ rẹ̀, ó ní dúdú ni, òpùrọ́ ni ọ́. Ẹni tó gbé ó mọ̀, wọ́n béèrè pé ta ni, ó ń dárúkọ ẹlòmíì, òpùrọ́ ni ọ́. Al-ikhbaru bi-shay, kó o sọ ọ̀rọ̀, kó o fúnrò kan lórí nǹkan kan, bí khilafi ma huwa alayhi fil waqi, tó jẹ́ sí pé ìyìn tó ń sọ nípa nǹkan náà yìí ìdàkejì bí kìíní yẹn ti rí ni, àá òpùrọ́ ni ọ́. Irọ́ pípa ó ti ń bẹ nínú ayé tipẹ́, yóò sì pẹ́ ju gbogbo ẹ̀dá tí ń bẹ láyé lọ, torí àwọn yẹn ti ń purọ́ kánábí ó tó dé, àwọn yẹn ń purọ́ nígbà ayé ànábì, àwọn yẹn sì kù tí wọ́n ń purọ́ títí dòní. Èèyàn ti parọ́ lónìí náà, àwọn èèyàn sì tún máa parọ́ lọ bẹ́ẹ̀ láyé. Ìwà tí ò dáa ni, ìwà jàǹbá ni, ìwà olè ni, ìwà àlùfàṣà ni, ìwà àgbèrè ni, tó yẹ kí gbogbo wa ká jìnnà sí i. Kódà nínú ìwà ṣìnà ni, nínú àwọn irinṣẹ́ tó ní ṣìnà máa ń lò nínú wọn náà ní irọ́ pípa. Gbogbo ẹni tí ó bá sì ṣàìdá láyé, irinṣẹ́ irọ́ yìí kò ní kò nínú ẹrù rẹ̀. Ẹni tí ó bá jalè, irọ́ ni ó pa. Ẹni tí ó bá pààyàn, irọ́ ni ó pa. Ẹni tí ó bá sàséèyàn, irọ́ ni ó pa. Kò sí ní téèyàn ó ṣe láyé lónìí tí ó jẹ́ àìdáa tí ò ní já sí pé irọ́ ni ó ṣáájú rẹ̀. Ey, Ọlọ́run ṣáà là wá larọ́ o. Ọlọ́run ṣọ́ wa ń bẹ̀ kọ́ ṣọ́ wa níbi irọ́ o. Ọlọ́run wá wọ́n ní gbogbo wa nínú Al-Qur'an. Ọlọ́run ní ya ayyuhal ladhina amanu ittaqullaha wa kunu ma'a sadiqin. Ọlọ́run ní gbogbo ẹ̀yin onígbàgbọ́ òdodo, ẹ súnmọ́ yìí, yá ẹ súnmọ́ yìí, ẹ wá. Ya ayyuhal ladhina amanu, ẹ̀yin tẹ́ ẹ mọ́nú ra yín dáadáa, ẹ súnmọ́ yìí. Ẹ̀yin tẹ́ ẹ gbà Ọlọ́run ọba gbọ́ ní kọ̀rọ̀, ẹ gbà Ọlọ́run ọba gbọ́ ní gbangba, níjọ́ dídá Ọlọ́run ní, níjọ́ kódà Ọlọ́run ní, níjọ́ ìdán Ọlọ́run ní, níjọ́ kọ̀dán Ọlọ́run ní. Ẹ gbà pé ń bẹ ní sánmà, àtòjò àtòrùn, ẹ gbà pé nínú iṣẹ́ rẹ̀ ní àtòṣùpá àtìmọ́lẹ̀, ẹ gbà pé nínú iṣẹ́ rẹ̀ ní àtọ̀sán àtòru, ẹ gbà pé nínú iṣẹ́ rẹ̀ ní ká wá sílé ayé, ẹ gbà pé nínú iṣẹ́ Ọlọ́run ní ká lọ sálí kìyàmà, ẹ gbà pé nínú iṣẹ́ Ọlọ́run ní Alukurani, ẹ gbà gbọ́ anabi, ẹ ò rí, ẹ gbà gbọ́, ẹ tẹ̀lé ọ̀rọ̀ rẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá rìn lójú ọ̀nà yìí, ẹ súnmọ́ yín o. Kí lọ́lọ́run wá sọ? Ẹ súnmọ́ yín. Kí lọ́lọ́run wá sọ? Ittaqullaha. Bẹ́ẹ̀ bá ti súnmọ́ ibi tán, Ọlọ́run ní ẹ páyà òun Ọlọ́run ọba dáadáa. Bẹ́ẹ̀ bá ti wá páyà Ọlọ́run ọba tán, òun kí ló tẹ̀lé rẹ̀? Wa kunu ma'a sadiqin. Ẹ máa bẹ pẹ̀lú àwọn olóòótọ́. Àwọn olóòótọ́ ni ẹ máa bá ṣe. Àwọn olóòótọ́ ni ẹ bá da nǹkan pọ̀.
Ẹ jìnnà sáwọn òpùrọ́, ẹ má bá wọn jẹ, ẹ má bá wọn mu, ẹ má bá wọn ṣe, ẹ má rajà lọ́dọ̀ òpùrọ́. Bẹ́ẹ̀ bá rajà lọ́dọ̀ òpùrọ́, ẹ̀yin náà ẹ pùrọ́ fi ta ni, ẹ sì ní jèrè. Àwọn olóòótọ́, àwọn olódodo èèyàn, àwọn ni ẹ bá pàdé, àwọn ni ẹ bá ṣe, torí pé Ọlọ́wọ́n ọba ọba àlékè Ọlọ́wọ́ tún sọ láàyè mi ò ní kutila al kharrasun, kutila al kharrasun. Àwọn kharrasun yìí, àwọn náà ni àwọn òpùrọ́. Ọlọ́wọ́n ọba ti làánà wọn, Ọlọ́run ti ṣẹ́bi lé wọn. Gbogbo òpùrọ́ lẹ Ọlọ́wọ́n ọba ti ṣẹ́bi lé. Ṣé wọ́n fẹ́ kọ́ Ọlọ́wọ́n ṣẹ́bi lé ọ ni? Ọkùnrin ń purọ́, obìnrin ń purọ́, àáfà ń purọ́, ọmọ kéwú ń purọ́, àwọn jàmáà náà ń purọ́, àwọn ìmáàmù náà ń purọ́, àwọn aṣáájú ẹ̀sìn ń parọ́. Kò fẹ́ sẹ́nìkan láyé lónìí tí irọ́ ò sí nínú ẹrù ẹ̀. Ọlọ́run kó ṣàánú wa ń bẹ̀ ni. Ṣùgbọ́n ká gbìyànjú ká túnra wa ṣe kọjọ́ ó tó lọ, nítorí pé béèyàn bá pẹ́ nínú irọ́, á kú sínú irọ́. Inú tó bá sì kú sí, òun làkọ́kọ́ ìṣirò iṣẹ́ tó fẹ́ fèsì níwájú Ọlọ́run. Kíkú ó tó dé ṣiṣẹ́ rẹ̀ o, kíkú ó tó dé sọ̀rọ̀ rẹ̀, kíkú ó tó dé ṣiṣẹ́ rẹ̀, kíkú ó tó dé sọ̀rọ̀ rẹ̀. Àwọn tó ti kú dìtàn nìyẹn, kíkú ó tó dé sọ̀rọ̀ rẹ̀. Bọ́ọ̀ bá sọ̀rọ̀ rẹ̀, tó bá jẹ́ rọrọ bá ń pa, irọ́ padà pa wọ́n náà, nítorí pé gbogbo purọ́purọ́ irọ́ a máa pa wọ́n. Irọ́ tí ó pa wọ́n yìí, ọ̀nà mẹ́ta ni irọ́ ń gbà pa ni. Irọ́ lè pa á kó pa sáyé, irọ́ lè pa á kó pa sínú sàárè yányán, irọ́ lè wá pa á léyìí tí ó sọdà láàrẹ̀. Irọ́ pa sáyé ń òun náà ni pé tó bá purọ́ títí tí irọ́ bá fẹ́ pa sáyé, gbogbo ohun tí ń fi irọ́ kójọ nì a sì bàjẹ́ ń ṣojú ẹ̀, ṣùgbọ́n kò ní gbà láfíà lọ lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n tí irọ́ bá tún fẹ́ pa á lẹ́lẹ́kejì, àgbà láfíà lọ lọ́wọ́ ẹ̀, gbogbo ohun tó kójọ yẹn a tún lọ́mọ lọ́wọ́. Tí irọ́ bá fẹ́ wá pa á tán yányán, irọ́ àwa gbẹ̀mí ẹ̀, yọ wá kú. Irọ́ pa, irọ́ ó ṣe sábàbí tí ó fi ríra ẹ̀ lálẹ́ kìyàmà. Tí wọ́n bá wá béèrè lọ́wọ́ rẹ̀ pé kí ló gbé ọ débí, yóò máa wá sọ yí pé ikú yìí, irọ́ yìí ló gbóhùn dálẹ́ kìyàmà. Yóò wá lọ jìyà tó bá kù níwájú Ọlọ́run. Lọ́lọ́wọ́n ọba ọba àlékè ọlá ló ṣe ń sọ fún wa nínú Al-Qur'an bákan náà wípé innama yaftari al-kadhiba alladhina la yu'minuna bi ayatillah wa ulaika humul kafirun. Ẹ ráwọn tí ń purọ́, ẹ ráwọn tí ń firọ́ ṣiṣẹ́, ẹ ráwọn tí ń firọ́ ṣòwò, ẹ ráwọn tí ó yẹ sí pé gbogbo ìgbésí ayé wọn àràárọ̀ ni wọ́n kó sí. Iṣẹ́ tí ń ṣe bí òpùrọ́ kò lè gbádùn, òwò tí ń ṣe bí òpùrọ́ kò lè jèrè, gbogbo ìgbìyànjú rẹ̀ bí ó bá fi rọ́kun, ó ti gbà wípé òun ò lè débi tóun ń lọ tóun ó bá ti parọ́. Ìrẹ́ ọmọ ìyá mi, irọ́ ò lè gbé ọ débi tó ń lọ. Ilé tá a bá fi irọ́ fi kọ́, èrì ní máa wo. Àwọn àgbàlagbà ni wọ́n sọ bẹ́ẹ̀ nínú àwọn amthal àti àwọn òwe àtàwọn ọ̀rọ̀ ìjìnlẹ̀ lọ́dọ̀ Yorùbá. Wọ́n ní ilé tá a bá fi irọ́ fi kọ́, èrì tí máa ń sẹ̀ lọ́wọ́ àsùbá nì tí máa ń kán lórí tóòlùlé, òun ni ó wòrú lẹ́bẹ̀kọ́. Lànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam ló sì ń jẹ́ ó yé wa wípé àwọn mùnáfìkì nínú tẹ́ fi mọ̀ wọ́n náà ni pé ká máa purọ́. Gbogbo ẹni bá ti ń purọ́ láyé, mùnáfìkì ni ó jẹ́. Gbogbo ẹni bá ń fi irọ́ ṣiṣẹ́ nínú ìṣẹ̀mí ayé ẹ̀ kò ní sí nínú mùmíní òdodo, nítorí pé gbogbo ẹni tí bá ń purọ́ ò ní jẹ́ ni Ọlọ́run. Àwọn ẹni Ọlọ́run ò kí ń purọ́, àwọn ẹni Ọlọ́run ò kí ń ṣe jàǹbá, àwọn ẹni Ọlọ́run ò kí ń hùwà tí ò da. Kí ló wá dé tí ìwọ wá yan irọ́ láàyò? Irọ́ ló fi ń jẹ, irọ́ ló fi ń mu, irọ́ ló fi ń kó nǹkan jọ, irọ́ ló fi ralẹ̀, irọ́ ló fi kọ́lé, irọ́ ló fi donímọ́tò, Irọ́ ló fi ń gbé ra rẹ sípò. Gbogbo ibi tó ń dé yìí, níjọ́ tí àṣírí irọ́ yẹn bá tú, ọ padà kanlẹ̀, yóò wá burú ju ilẹ̀ tó ti wà tẹ́lẹ̀ kó tó dìde lọ. Allahu akbar, Allahu akbar. Lọ́lọ́run ṣe ń sọ wípé innama yaftari al-kadhiba alladhina la yu'minuna bi ayati llah wa ulaika humul kafirun. Àwọn tí wọ́n bá sọ irọ́ di ààyò wọn, àwọn tí wọ́n sọ irọ́ di irinṣẹ́ wọn, àwọn tí wọ́n sọ irọ́ di tí wọ́n fara tì, tí wọ́n ti gbà wípé bá a bá ti purọ́ nísìn, owó yẹn wọlé, bá a bá ti purọ́ nísìn, á dépò tá à ń lọ, bá a bá ti purọ́ nísìn, á rí n tá a fẹ́. Gbogbo irọ́ tẹ́ ẹ fẹ́ pa yìí o, ẹ iṣẹ́ ni Ọlọ́run mọ́ nìyẹn, nítorí pé àwọn òpùrọ́ yìí humul kafirun, àwọn aláìmoore sọ́lọ́hun, àwọn lòpùrọ́ láyé. Ká sì má sí nínú wọn, nítorí wípé gbogbo òpùrọ́ yóò di munafiki. Gbogbo munafiki, innal munafiqina fi darikil asfali minan nar, ìsàlẹ̀ ìsàlẹ̀, ìjìdòjìdò, ibi tí náà ó ti máa jáde nílé iná, ibẹ̀ la kó wọn sí. Àwọn ni ó wà lẹ́nu fúùnì àkọ́kọ́ ọ̀nà tí bá ń jáde báyìí, àwọn ni ó kọ́kọ́ máa kàn kó tó máa lọ ka àwọn ẹlòmíì. Ọlọ́mọ ṣe wá lẹ́ni iná o. Lànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam ló fi sọ fún wa nínú ọ̀rọ̀ wípé ayatul munafiki thalath, àwọn àmì tá a fi máa mọ munafiki mẹ́ta ni o. Idha hadatha kadhab, bọ́ bá sọ̀rọ̀ á purọ́. Láàfin fàyè gba ọmọ ẹni kọ́ máa purọ́ láti kéke. Ní bàbá ò gbẹ́dọ̀ gbà kọ́mọ ọmọ purọ́ kó sì mọ̀ pé rọ́ ni kó sì dákẹ́ lórí ẹ̀. Ìyá ò gbẹ́dọ̀ gbà kọ́mọ ọmọ purọ́ kó sì mọ̀ pé rọ́ ni kó sì dákẹ́ lórí ẹ̀. Làwọn Yorùbá náà fi ń sọ wípé o, gbogbo ẹni tí bá ti ń purọ́ o, yóò jalè, yóò sì dọ́kọ, tó bá jẹ́ obìnrin ni yóò ṣàgbèrè ní jẹba. Ìdí nìyẹn tó jẹ́ sí pé irọ́ pípa yìí a gbọ́dọ̀ jìnnà sí i. Àwa wọnú àwùjọ tá a wà lónìí, àwọn tí ń purọ́ tí wọ́n gba premier níbi irọ́ pípa, àwọn oníṣòwò ni. Tóòtọ́ ò sí lẹ́nu wọn mọ́ o. Àwọn àfáà náà ọ̀bọ́n bẹ́ o, wọn ọ̀bọ́n bí irọ́ yìí o. Oníṣẹ́ ọwọ́ àwọn náà ọ̀bọ́n níbi kápurọ́ yìí o. Àwọn oníṣòwò àwọn lọ́wọ́ lágbára jù níbi irọ́ pípa. Irọ́ wá wà láwùjọ lọ. Tó o bá ń bá èèyàn 10 sọ̀rọ̀ nísìn, èèyàn 9.5 lẹ́mí tiẹ̀ náà ó ti máa sọ yìí pé irọ́ nípa. Káwọn èèyàn tó sọ fún ọ pé irọ́ nípa, ẹ̀mí tiẹ̀ náà ti ń sọ fún ọ pé irọ́ nípa. Ibi tá a lọ ayé dénú, a ti lọ ayé dáwùjọ mọ́fọkàn fi tán ẹnìkan má. Bí irọ́ bá sì ti gbalẹ̀, tí irọ́ bá gbalẹ̀, tó bá gboko, òtítọ́ máa ń tán ni. Tó títọ́ bá sì ti tán, aburú dé o. Nítorí pé irọ́ ò ní ṣílẹ̀kùn kan láyé tí ò ní jẹ́lẹ̀kùn aburú lọ́wọ́ à ń bẹ̀. Abẹ́lọ́hùn, gbogbo èyí tí bá ń jáde lẹ́nu ẹnì kọ̀ọ̀kan tiwa náà tó bá jẹ mọ́rọ́, kọ́lọ́ wọn ṣàforíjì wa ń bẹ̀ o. Káwa náà ká sì yí àníyàn padà láti wà nínú àyá al-Qur'ani tó sọ yìí pé ya ayyuhal ladhina amanu taqullah wa kunu ma'a sadiqin. Àwọn olóòótọ́ àwọn ni ẹ darapọ̀ mọ́, ẹ má darapọ̀ mọ́ àwọn òpùrọ́. Ẹ má darapọ̀ mọ́ àwọn òpùrọ́ o. Nítorí pé hadith anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ fún wa nínú ọ̀rọ̀ wípé alaykum bisidq, ẹ jẹ́ ni tí ó máa sọ òtítọ́. Fa inna sidqa yahdi ila albir, ẹ̀rí máa sọ òtítọ́ yìí a máa lànà oore fún ni. Òtítọ́ a máa lànà oore, a máa júwe ọ̀nà téèyàn ó gbà téèyàn ó fi gúnlẹ̀ síbi tó re wà, bẹ́ẹ̀ lòtítọ́ a máa ṣe. Wa innal birra, téèyàn bá ti wá gúnlẹ̀ síbi tí re wà o, yahdi ilal janna. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Òtítọ́ a máa tọ́ ni, òtítọ́ a máa gbé ni, òtítọ́ a máa lani, òtítọ́ a máa lànà re fún ni. Ẹni bá sì ti lànà re fún, ọ̀nà re yẹn gangan lọ́nà téèyàn ó gbà téèyàn ó fi já àlùjánnà. Ọlọ́run ṣe wá lólóòótọ́ o. Kì í wá ṣàdúrà ẹnu nìkan, a máa ṣàdúrà, a tún máa tún ìwà ṣe láti máa fi tẹ̀lé rẹ̀ ni.
Nítorí pé lónìí olóòótọ́ ò sí láyé mọ́ o, mélòó ló kù? Ọlọ́run kà mí mọ́ wọn o, Ọlọ́run kà yín náà mọ́ wọn o, Ọlọ́run kà gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa mọ́ wọn o. Olótìtọ́, olóòótọ́ ẹ̀dá òun ni gbogbo wa náà ń pàdánù nínú ìṣẹ̀mí ayé lónìí, lọ́kàn ẹnì kọ̀ọ̀kan ò fi balẹ̀. O ò lè rẹ́ni tó o fẹ́ bá ṣe lónìí nísìsiyìí tọkàn rẹ̀ balẹ̀ à 100%, torí pé kí ni? Kò sótìtọ́. Gbogbo àwọn tó wà nílé, tó wà lóko, tó wà lájò, ìntọ́pọ̀lọpọ̀ pàdánù lónìí, olóòótọ́ tó fẹ́ wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tí ó lè máa tọ́ sọ́nà pẹ̀lú òtítọ́ àti òdodo. Ìṣẹ̀mí tá à ń bára wa lò lónìí, ìṣẹ̀mí òtítọ́ ò sínú ẹ̀ mọ́. Àfàwọn ọ̀kọ̀ọ̀kan tọ́lọ́hun mí sí wọn lẹ́mìí, tọ́lọ́hun lò wọ́n ní dáadáa, kọ́lọ́hun kà wá náà máwọn díẹ̀díẹ̀ náà. Tí òtítọ́ bá ń júwe ọ̀nà re tó sì ń fẹ́ gbéni gúnlẹ̀ sálì jẹ́nà, ẹ dákun, kí wá ní ọ̀nà tí irọ́ máa ń júwe fún ni? Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní wa iyyakum wa iyyakum wal kadhib. Wo sígà méjèèjì lọ́dọ̀ àwọn àfáà nínú Lárúbáwá, aleikum bisidq, òtítọ́ dọwọ́ yín o, aleikum bisidq, òtítọ́ dọwọ́ yín o. Ṣùgbọ́n nídàkejì, wa iyyakum wal kadhib, ẹ lọ ṣọ́ra o pẹ̀lú ká máa purọ́, ẹ lọ ṣọ́ra pẹ̀lú ká máa purọ́, nítorí pé o li anna al-kadhiba yahdi ila al-fujur, irọ́ pípa a máa ṣílẹ̀kùn aburú, a máa ṣílẹ̀kùn àwọn ìwà àbàjẹ́, a máa ṣílẹ̀kùn àwọn ìwà pòkì, a máa ṣílẹ̀kùn àwọn ìwà àgbèrè, a máa ṣílẹ̀kùn aburú kalẹ̀. Irọ́ pípa lẹ̀kùn aburú, irọ́ ni máa ṣí. Bọ́ bá ti ń purọ́, kọ́kọ́rọ́ aburú ti wà lọ́wọ́ rẹ nu. O tún wá ń fi ń ṣiṣẹ́ ṣe, o ń fi irọ́ fi ṣiṣẹ́ ṣe, o ti ṣílẹ̀kùn aburú nu. Kò sì sí ní tó kù. Aburú ibo ni ó wá gbéyàn dé o? Wa innal fujura yahdi ila nar. Allahu akbar. Na'udhu billahi minan nar. Aburú yìí tó bá ti wá ti ẹni tí ń pa báyìí, ibo ló fẹ́ lọ jù sí? Ó ń lọ jù sílé nánu. Ọlọ́mọ ṣe wá lẹ́ni iná jàmá. Bá a bá ti fẹ́ wá jẹ́ ní iná, ká gbìyànjú ká jìnnà sí irọ́ pípa, nítorí pé irọ́ pípa yìí yóò kó aburú bá ẹni tí ń pa, yóò kó bá àwùjọ ibi tí gbé ń pa. Irọ́ pípa ó ti túlé, irọ́ pípa ó ti bà ibi iṣẹ́ jẹ́, irọ́ pípa ó ti da fámìlì rú, irọ́ pípa ó ti da àárín lérú fún àwọn lòkàtẹ́ tí wọ́n jọ gbalé, irọ́ pípa ó ti fọ́ odidi sòsìété kan lódidi, irọ́ pípa ó ti dá ogun sínú ìlú táwọn ìjọ méjì tí wọ́n ti dojú ìjà kọra wọn, tí wọ́n para wọn débi tó dáa, kí wọ́n tó wá lọ mọ̀ mọ̀ ní ìgbẹ̀yìngbẹ̀yìn wípé àṣé irọ́ ni ìpìlẹ̀ ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ àhunlẹ̀ sọ ni, wọ́n ti para wọn tán. Gbogbo àwọn tó ti kú sẹ́nu irọ́ yìí, ṣé a tún lè jí wọn dìde padà? Ṣé wọ́n tún lè mọ̀ wípé irọ́ ló pilẹ̀? Ẹni tí ń purọ́ yóò mọ ìpìlẹ̀ irọ́ rẹ̀, ṣùgbọ́n kò ní mọ iye aburú tó fẹ́ tara arọ́ òun jáde. Irọ́ pípa, ọ̀rọ̀ ọ̀rọ̀ pípa ó dà gẹ́gẹ́ bí ogun ni o. Wọ́n ní ìbẹ̀rẹ̀ ogun la sì rí, ẹnìkan kì í mọ ìparí rẹ̀. Ẹni tí bá ń purọ́ yóò rí ìbẹ̀rẹ̀ irọ́ tó pa, ṣùgbọ́n ibi tí irọ́ yẹn ó padà wọ́ ọ dé nínú ìṣẹ̀mí ayé ẹ̀, òun náà ò lè ṣe kí ni, òun náà ò lè fojú, kò lè fojú dùn wọn rẹ̀, òun náà ò lè mọ̀ abẹ́lọ́hùn. Ìwà yìí, ìwà tí ò dáa ni. A gbọ́dọ̀ wá gbogbo ọ̀nà tá a fi rí wípé àwọn ọmọ tá a bí wọn ò kì í ṣe òpùrọ́. Ìwà arọ́ pípa ìkọ̀ gbọ́dọ̀ sí nínú ìwà tí wọ́n fi ròyìn ọmọ fún ni, nítorí gbogbo ọmọ tá a bá ti fi irọ́ fi ròyìn ẹ̀, kò tún sínú ọmọ tí bàbá ó jèrè rẹ̀ o, kò sí nínú ọmọ tí ìyá ó jèrè rẹ̀ o. Òpùrọ́ lọmọ yìí, ó ti balẹ̀ jẹ́. Òpùrọ́ lọmọ yìí, ó ti dólé. Òpùrọ́ lọmọ yìí, ó ti dolóṣó, ó ti di ọmọ agbéwiri.
Nídìí eléyìí, gbogbo àwa tá a jẹ́ bàbá, tá a jẹ́ ìyá, a gbọ́dọ̀ kíyèsí ìwà yìí láàrin àwọn ọmọ wa, káwọn ọmọ wa má bàa kọ́ ìwà irọ́, káwọn ọmọ wa sì má bàa kọ́ṣe òpùrọ́. Gbogbo nǹkan ló dá láyé yìí, ṣùgbọ́n òpùrọ́ ò ṣeé jòkó tì o, torí pé ẹni tí bá ń purọ́ fún ọ yóò dalẹ̀ rẹ, ẹni tí bá sì ti ń dalẹ̀ rẹ yóò pa ọ́. Abẹ́lọ́hùn, gbogbo àwọn ẹni tí wọ́n rọ kiri ká wa níbi tí a bá wà, Ọlọ́run ṣe wọ́n lólóòótọ́. Àwọn tó bá ti jẹ́ olóòótọ́ nínú wọn, tẹ́mi wa ti ń fara balẹ̀ sí wọn lára pé olóòótọ́ leléyìí, Ọlọ́run má yí wọn láníyàn padà. Gbogbo ohun tí wọ́n fi yí láníyàn padà, Ọlọ́run má jẹ́ ó ṣẹlẹ̀ ní sàkání wọn. Nítorí pé ẹni tí bá ti ń purọ́ yóò gbàbọ̀dì fún ọ, ẹni tí bá ti ń purọ́ yóò ṣekú pa ọ́, ẹni tí bá ti ń purọ́ yóò ṣàìdá sí ọ. Irọ́ pípa akófìtínà bá ẹni tí ń pa, akófìtínà bá àwùjọ ibi tí bá ń gbé, nítorí pé irú wọn á da lérú, irú wọn á dà lúrú, irú wọn á da àwùjọ rú. Ọlọ́wọ́n ọba ò fẹ́ bẹ́ẹ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kò sì fẹ́ kéèyàn onírú wà yìí lọ́wọ́. Lọ́lọ́run ṣe ń sọ fún wa wípé gbogbo bí yòówù ká wà o, ká páyà Ọlọ́run, ká sì máa bẹ pẹ̀lú àwọn olótìtọ́ nínú àwọn ènìyàn. Tó o bá jó lóòótọ́, o ò lè gbádùn ìṣẹ̀mí ayé tó wà ń bẹ̀ o. Ó dọwọ́ ọkùnrin wa, ó dọwọ́ obìnrin wa, ká kíyèsí iṣẹ́ tá a bá ń ṣe, kó má já sí pé irọ́ ní ó pọ̀ ju iṣẹ́ lọ. Ṣé o rí irọ́ kò lè gbé ọ débi tó ń lọ o. O lè wọ mọ́tò rẹ̀, ṣùgbọ́n epo ọ padà tán nínú mọ́tò tó wọ̀ ní, tó bá jẹ́ mọ́tò rọ ni. Mọ́ tẹ̀lé wa ká lọ nínú abala ẹlẹ́kejì. Àǹfààní òní ń bẹ lára arọ́ àtàwọn aburú tí irọ́ kó dání. Já lọ sọ fún ọ, bóyá ó ronú, ó pìwàdà, ó padà kó níbi irọ́. Irọ́ náà lọ pa títí tíṣẹ́ fi bọ́ lọ́wọ́ rẹ̀. Irọ́ náà lọ pa títí tọkọ fi kọ̀ ọ́ lẹ̀. Irọ́ náà lọ pa títí tíyàwó fi kọ̀ ọ́ lẹ̀. Irọ́ náà lọ pa títí tó fi rọ́jà tà mọ́. Jáwọ́ níbi irọ́ pípa o, torí pé kì í ṣe ìwà ọmọlúàbí. Ẹ tẹ̀lé wa ká lọ. Subhanallah wa bihamdihi subhanallahil azim.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Adúpẹ́ fún Ọlọ́run, ayin Ọlọ́run, agbógo fún Ọlọ́run, agbétítóbi fún Ọlọ́run, ọba àná, ọba òní, ọba ọ̀la, ọba tó dálé ayé pẹ̀lú òtítọ́ àti òdodo. Ọ̀ràn ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ọ̀ràn níṣẹ́ sáyé pẹ̀lú òtítọ́ àti òdodo. Ó sọ àlùkùránì rẹ̀ kalẹ̀ pẹ̀lú òtítọ́ àti òdodo. Ó sọ fún wa wípé ká máa jíṣẹ́ òun Ọlọ́run ọba pẹ̀lú òtítọ́ àti òdodo. Ó ní ká máa bára wa lò nílé ayé pẹ̀lú òtítọ́ àti òdodo. Ó ní kọ́mọ ó lo bàbá rẹ̀ pẹ̀lú òtítọ́ àti òdodo. Ó ní kí bàbá ó bá wọn ọmọ rẹ̀ ṣe pẹ̀lú òtítọ́ àti òdodo. Ó ní káwọn ìyàwó kí wọ́n bá wọn ọkọ wọn ṣe pẹ̀lú òtítọ́ àti òdodo. Ó ní káwọn ọkọ kí wọ́n bá wọn ìyàwó wọn ṣe pẹ̀lú òtítọ́ àti òdodo. Ọlọ́run ọba pa wá láṣẹ wípé gbogbo ẹ̀yin ọmọ kéwú, ẹ ṣe òtítọ́ pẹ̀lú àwọn àfáà yín. Ọlọ́run ọba pa wá láṣẹ wípé gbogbo ẹ̀yin àfáà, ẹ̀yin náà ẹ ṣe òtítọ́ pẹ̀lú àwọn ọmọ kéwú yẹn àti jàmá yín. Lọ́lọ́run ọba ṣe ń sọ nínú Al-Qur'ani wípé yá ayyuhal ladhina amanu taqullaha wa kunu ma'a sadiqin. Ẹ páyà Ọlọ́run ọba dáadáa, gbogbo ẹ̀yin tẹ́ ẹ gba Ọlọ́run ọba gbọ́, ẹ páyà Ọlọ́run ọba dáadáa. Wa kunu ma'a sadiqina, àwọn olótìtọ́ àwọn ni ẹ máa bá gbé, àwọn olótìtọ́ àwọn ni ẹ máa bá ṣe. Àwọn tí ń sọ òótọ́ ọ̀rọ̀, àwọn ni ẹ darapọ̀ mọ́ wọn. Bẹ́ẹ̀ bá ń bẹ ńlé, ẹ máa sòótọ́. Bẹ́ẹ̀ ń bẹ lọ́jà, ẹ sòótọ́. Bẹ́ẹ̀ ń bẹ lóko, ẹ sòótọ́. Ẹ bẹ́ ẹ má ronú tẹ́ ẹ fẹ́ jẹ, ẹ má ronú owó tẹ́ ẹ fẹ́ gbà, kẹ́ ẹ má wá purọ́. Ẹ wá purọ́ títí títí tí wọn náà tún wá gba gàlọ́ níbi irọ́ pípa. Àwọn èèyàn tún wá ń rẹ́ǹtì irọ́ lọ́dọ̀ rẹ, àwọn èèyàn tún wá ń pè ọ́, irọ́ wò lápá tó bá dé nísìn, ẹ lọ pé lágbájá wa, ọmọ ọ̀rọ̀ pa bí nǹkan. Allahu Akbar. Ó tún wá ń gba karama, ó tún wá ń gba yìí níbi ká purọ́. Ìyẹn tí ó padà fìyà jẹ ọ́ láyé àti lálùkìyàmọ̀ ló ń gba yìí sí. Sọ yẹ kó wọ́n pọ̀n pé ọ́ ló purọ́, kínú rẹ̀ ó sì máa dùn, kí wọ́n náà sì máa wá dunnú wípé ah, ọ̀ ń pa wọ́nranwọ̀nran nínú rọ́, ìyà lọ ìyà lọ ń palẹ̀ mọ́ fúnra rẹ̀ níwájú Ọlọ́run yìí. Nínú àwọn aburú tí irọ́ máa ń kó bá ní, àkọ́kọ́ ń bẹ ìnìdààmú thiqa adrarul kadhib, ká purọ́, àwọn ìṣòro àtàwọn wàhálà tí irọ́ máa ń kó bá ní nínú ìṣẹ̀mí ayé. Àkọ́kọ́ ń bẹ ní ìnìdààmú thiqa. Ńjọ́ táṣìírí rẹ̀ ẹyọ kan bá tú, á wàláì, kó o tó lè sọ̀rọ̀ táwọn èèyàn gbà ọ́ gbọ́, yóò fẹ́ lè tó yọ ọdún tó o ti lò láyé ló lò káwọn èèyàn tó lè gba ọ̀rọ̀ rẹ gbọ́. Àwọn tí ò mọ̀ ọ́, àwọn lè máa gba ọ̀rọ̀ rẹ gbọ́, àmọ́ àwọn táṣìírí irọ́ rẹ tú sí lọ́wọ́ òun, kọ́dà ìjọ tó bá tún wá ń sọ òótọ́ fún wọn gan pẹ̀lú wọn ò ní gbàgbọ́. Tí wọ́n ní a ti mọ̀ pẹ̀lú irọ́ burúkú rẹ̀ ní ibi tí máa purọ́ nù, ní tí ò jẹ́ ká fẹ́ tẹ̀lé ọ̀rọ̀ rẹ̀ nìyẹn. Bí ìyàwó bá lóun ó purọ́ ẹyọ kan fún ọkọ rẹ̀, báṣìírí rẹ̀ bá lè tú pẹ̀lú irọ́ ẹyọ kan nìtọ́pa nì, wàláì lazim, ọkọ ni ò ní fọkàn tán mọ́. Nítorí pé kí ni o, ìjọ tá a bá já irọ́ tí òpùrọ́ bá pa, táṣìírí irọ́ òun bá tú sí ni lọ́wọ́ báyìí, a ìfọkàntán yóò sì kó lára ẹ̀ nítọ̀hún. Òun ni wọ́n ń pè ní fíkọ̀ yìí ni wọ́n ń pè ní confiance. Tí irọ́ bá ti wọnú confiance ní ọ̀tán, yóò di ọ̀nà méjì tí ò lè gbára wọn ni, kò lè gbẹ̀yìn kó tún gba ṣọṣọ, kálukú ó rìn lọ́tọ̀ọ̀tọ̀ ni. Ẹlẹ́kejì, gbogbo ẹni tó bá já sí pé irọ́ ló fi ń ṣẹ̀mí, irọ́ ló fi ń lò gbésí ayé, ìnàìdáàmú libarakatu, ìnàìdáàmú libaraka fi amali wà fi hayati wà fi umuri, àlùbáríkà yóò kó nínú ìṣẹ̀mí ayé ẹ̀, yóò pàdánù àlùbáríkà nínú ìṣẹ̀mí ayé ẹ̀, yóò pàdánù àlùbáríkà nínú iṣẹ́ rẹ̀ gẹ́gẹ́ tí bá ń ṣe, nígbà tó bá já sí pé irọ́ ló bá fi ń pilẹ̀ gbogbo ohun tí ń ṣe. Àlùbáríkà yóò jáde kó nínú ẹrù òpùrọ́. Bó bá ṣòwò kò ní jèrè, bó bá jèrè kò ní mọ tí ó fi èrè náà fi ṣe, tí irọ́ bá ti pọ̀ jù. Ọ̀pọ̀lọpọ̀ ń ṣòwò lónìí, 20 ọdún, 30 ọdún, kò rí lẹ́rà, kò rí lẹ́kọ́, kò rówó ná sára rẹ̀, kò ní nǹkan kan. Àwọn èèyàn sì ń bi léèrè wípé gbogbo iṣẹ́ tó ń ṣe látọdún yìí, owó náà dáa. Olóhùn mọ́ tí ń kówó lọ lọ́wọ́ òun. Kò sí tí ń kówó lọ lọ́wọ́ rẹ o, irọ́ tó ń pa òun ní kówó lọ kó lọ́wọ́ rẹ̀ yọ̀rọ̀ kó. Torí pé àdìsí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ti sọ nínú ọ̀rọ̀ yìí pé àní rọ́ṣẹ́ ibi ìparun ni màá sùn yàn lọ. Tí wọ́n bá wá yan ọ̀rọ̀ láyò tó jẹ́ irọ́ ló fẹ́ máa fi lò ṣẹ̀mí ayé, irọ́ ni ò lè gbé ọ débi tó ń lọ. Bọ́ bá ti ń jẹ́ òpùrọ́, nínú àwọn àdánwò tí ó tara arọ́ rẹ̀ jáde, òun náà ní pé òníjó lóòótọ́ mọ́ o. Ẹlẹ́kejì, àlùbáríkà akó nínú iṣẹ́ rẹ̀. Kódà owó nì tó o bá tún fi ń tọ́mọ, owó tó o lọ́ọ́ fi rọ́ fi gbé nì tó o bá fi ń tọ́mọ, ọmọ náà níyè, ìwọ gan ò ní gbádùn rẹ̀. Tó o bá fi kọ́lé, ilé òun lè bàjẹ́ mọ́ ọ lọ. Ọ̀dọ̀wọ́ ẹnì kọ̀ọ̀kan wa o. Irọ́ pípa súúlà àkìbà, àtúbọ̀tán òpùrọ́ yìí dá. Òpùrọ́ àtúbọ̀tán rẹ̀ kì í dá láyé, kì í dá níjọ́ kú rẹ̀, kì í tún dá tó bá dá kìyàmá, kò tún ní dá tó bá dá kìyàmá. Torí ẹni tí ń purọ́ ńjọ́ tó bá ti kú, Ọ̀pọ̀lọpọ̀ nínú àṣírí rẹ̀ ó wá tú. Àwọn tó yẹ kí wọ́n ṣàdúrà fún, èpè ni wọ́n fi máa sì. Allahu akbar, na'udhu billahi min dhalik. Àwọn tó yẹ kí wọ́n ṣàdúrà fún tí wọ́n máa ń bá dùà tí wọ́n lọ sálì kìyàmà, èpè ni wọ́n máa ṣẹ́ fún. Níbi táwọn èèyàn ti ń kírun sí lára gan pẹ̀lú ni wọ́n ti tún máa nàka burúkú sí lára. Tó yẹ kí wọ́n kírun sí lára, kí wọ́n ṣàdúrà fún pé Allahumma gfir lahu warhamhu wa thabbithu. Bó ṣe ń kú lẹ́ẹ̀kan náà làwọn àṣírí irọ́ bá ń tú, bá ń tú, bá ń tú. Gbogbo ẹni tó yẹ kó sáré lọ síbi ìkírun sí lára níbi pé wọ́n gbọ́ pé ó kú ni wọ́n wá ní débẹ̀. Àtúbọ̀tán òpùrọ́ yìí dá o, nítorí pé òpùrọ́ alábòsí ni wọ́n máa jẹ́. Gbogbo alábòsí lòpùrọ́ o, bẹ́ẹ̀ ni gbogbo òpùrọ́ náà sì lálábòsí, wọn sì kì í látúbọ̀tán rí. Mọ́ pùrọ́ ọmọ ìyá mi, lọ́kùnrin lóbìnrin, mọ́ pùrọ́ o. Gbìyànjú kó o yọ irọ́ pípa kó nínú ìwà rẹ, kó nínú iṣẹ́ rẹ, kó nínú ìṣesí rẹ. Má jẹ́ kí wọ́n fi irọ́ fi ròyìn rẹ o, nítorí pé tí wọ́n bá fi irọ́ fi ròyìn rẹ, oore ó máa sá fún ọ ni o, ọ̀nà oore ó máa jìn sí ọ ni o, àyàfi tí irọ́ yẹn ò bá sí lára rẹ. Ṣùgbọ́n tó bá yẹ pé wọ́n ń fi irọ́ fi ròyìn ẹ ni irọ́ sì wà lára tiẹ̀ náà ló sì ń pa á, ọmọ ìyá mi, ó mọ gbúrò oore ni, oore ò ní yabi tó bá wà o. Àwọn èèyàn ọmọ soríire, ọmọ gbúrò pé wọ́n ń soríire ni, ò ní bá wọn ṣèkán bẹ́ẹ̀ o. Yá tètè lọ yọ irọ́ pípa yìí kó nínú ẹrù rẹ, kóore ó lè wá ọ rí, kóore ó lè tẹ̀lé rẹ, kóore ó lè débi tó bá wà. Gbogbo òpùrọ́ wọn ò kí látúbọ̀tán rẹ o. Wàlà aqibatu lil muttaqin. Ọlọ́run ọba sì ti sọ nínú Al-Qur'ani pé àtúbọ̀tán rẹ o kò ní jẹ́ tàwọn ẹnìkan àfi tí wọ́n bá páyà Ọlọ́run. Gbogbo àwọn olùpáyà Ọlọ́run ò sì ní sí nínú òpùrọ́, nítorí pé Ọlọ́run ti sọ fún wọn pé bẹ́ẹ̀ bá ti páyà ẹ̀mí Ọlọ́run ọba, wa kunu ma'a sadiqin, àwọn olóòótọ́ ni ẹ jókòó tì. Ó ń jókòó tàwọn òpùrọ́, oníwọ̀ ọ̀parọ́. Ǹjẹ́ wo lò ní padà pa? Ṣebí wọ́n ń fọ́ mí rẹ ni? Ṣebí formation ló wà? Ǹjọ́ tí wọ́n á fọ́ mí rẹ tán, ìwọ náà parọ́ yóò tún ju tiwọn lọ. Ìyá tí ń parọ́ ní ṣọ́ọ̀bù, tí ń kọ́ àwọn ọmọ nírọ́ nídìí òwò tí ń ṣe, ọ̀gá amẹ́kò tí ń kọ́ àwọn ọmọ nírọ́ níbi irinṣẹ́, mẹkanisíẹ̀ òtó ni àbí ti kẹ̀kẹ́ tó ń kọ́ àwọn ọmọọṣẹ́ nírọ́, ọ̀gá agbẹ́gi tí ń kọ́ àwọn ọmọọṣẹ́ nírọ́, gbogbo àwọn entrepreneur oríṣiríṣi tó yẹ sí pé irọ́ lẹ fi ń fọmí àwọn ọmọ tẹ́ ẹ gbà síbi iṣẹ́. Ẹ bẹ̀rù Ọlọ́run. Irọ́ tí bàbá rẹ̀ ọ̀kọ́, irọ́ tí ìyá rẹ̀ ọ̀kọ́, irọ́ tí wọ́n ti bọ́kun ẹ̀ kó lára ẹ̀ láti lé ní kékeré, iṣẹ́ lọ́wọ́ kọ́ lọ́dọ̀ tiẹ̀ nísìn ló tún dọ̀gá àwọn òpùrọ́, torí pé ìwọ ti kọ́ wọn sérí irọ́. Bẹ́ẹ̀ nìkan bá ti débi iṣẹ́ nísìn, tó bá ti béèrè mí o, ẹ sọ fún wọn nísìn pé nísìn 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 lákó mi, ó ti ń kọ́ wọn nírọ́ náà nìyẹn. Ọlọ́wọ́n bàbá àlékiọlá ó ní ẹ páyà òun ọlọ́wọ́n ọba, wa kunu ma'a sadiqin, àwọn olótìtọ́ nínú àwọn ènìyàn, àwọn ni ẹ máa bá ṣe o, àwọn ni ẹ máa bá da nǹkan pọ̀ o, àwọn ni ẹjọ́ máa ń ṣòwò, àárín wọn ni ẹ máa gbé o. Ọ wá rí gbogbo ẹni tó bá jẹ́ òpùrọ́, an-nabdhul ijtima'i, àwùjọ ibi tó bá wà, àwọn èèyàn ò ní fẹ́ bá ṣe. Allahu akbar. Ṣóhun nìkan lè wá ṣayé? Ṣóhun nìkan lè máa dágbé? Gbogbo ohun tó fẹ́ ṣe nínú ayé, ṣóhun nìkan lè ṣe é? Nígbà táwọn èèyàn bá tarí rẹ̀ dànù, táwọn èèyàn bá tì í, táwọn èèyàn bá yẹra fún, tí bá ti ń bọ̀, kálukú ó ti máa ṣe ẹ̀hán, ẹ fara yín mọ́ra o, òpùrọ́ yẹn ti ń bọ̀ wá o, ó ti tún fẹ́ gbérọ̀ míì kalẹ̀ nìyẹn o, ó ti tún fẹ́ lélẹ̀, gẹ́gẹ́ bí gbólóhùn tí wọ́n fi ń lò wọ́n lásìkò yìí, ó ti fẹ́ lélẹ̀ nìyẹn o. Àwọn òpùrọ́ tó bá sì ti lélẹ̀ báyìí, gbogbo ilẹ̀ kó wọn ò bí i dáa, torí pé àwọn òpùrọ́ yẹn, kọ̀ǹpútà wọn ń ṣiṣẹ́ bí nǹkan míì. Òun ló sì dáyé lónìí. Ara arúurọ́ pípa yìí, òun ló ń sún ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ wa dóko gáìmánì káàkiri. Irọ́ pípa náà ni. Ẹlòmíì, ayé irọ́ tí fóònù tẹ̀ wá mẹ́lòmíì pa láyé lónìí nísìn. Allahu Akbar. Ọ̀rọ̀ mọ̀lọ́rọ̀ fóònù yìí lásìkò yìí, ọlọ́mọ làwa ń bẹ́ o. Fóònù yìí ló wá kọ́ àwọn èèyàn nírọ́ pípa jù lásìkò tá a wà yìí. Yọ́ máa purọ́, ó lè lóhùn wà lábújá, ẹ sì jọ wà ń Kútọ́nù bíi náà ni. Ó lè lóhùn wà lẹ́kọ̀ọ́, ẹ sì jọ wà ń Kútọ́nù bíi náà ni. Ó lè lóhùn wà l'Amẹ́ríkà, ẹ sì jọ wà ń Kútọ́nù bíi náà ni. Kò sì síbi tí irọ́ rẹ fẹ́ gúnlẹ̀ sí, bí ó ṣe yọ owó sí lọ́wọ́ náà ni. Tówó náà bá wá dé tán kọ́, Kọ́ ọ̀nà, kọ́ kọ́lé, kọ́ ọ̀ralẹ̀, kọ́ jẹ, kó ṣe fàájì. Lẹ́yìn fàájì nǹkan kó kú ni. Tó bá sì kú, irọ́ tó pa ni kọ́ wá lè fèsì ní tó bá kàn lẹ́yìn ẹ̀. Àbí gbogbo ohun tí wọ́n ní láyé, téèyàn bá ní ná, téèyàn bá ní tán, kí lọ́kàn? Gbogbo ohun tí wọ́n ní láyé, téèyàn ń kójọ láyé, téèyàn bá kójọ, téèyàn bá ní gbogbo ẹ̀, owó o fẹ́ ní, o ní, ilé o fẹ́ kọ́, o kọ́, ọmọ o fẹ́ bí, o bí, ọlá ń bẹ, ipò ń bẹ, ilé ń bẹ, gbogbo ẹ̀ ń bẹ, kí lọ́kàn lẹ́yìn ẹ̀? Kò sí ntọ́kàn lẹ́yìn ẹ̀ ju kó kú lọ. Bó bá sì ti kú, kò sí ntọ́kàn lẹ́yìn ikú, lọ fèsì ẹjọ́ wájú Ọlọ́run ni. Lọ fèsì ẹjọ́ wájú Ọlọ́run ni. Tó bá fẹ́ wá lọ fèsì wájú Ọlọ́run, tí wọ́n wá gbé ẹrù ẹ̀ déwájú Ọlọ́run, tí wọ́n rí pé irọ́ ló kó dé, irọ́ ló kó déwájú Ọlọ́run, irọ́ ní gbogbo ẹrù tó gbé déwájú Ọlọ́run. Ìwọ náà ò rí pé tìjú ti dé bá ọ. Ọlọ́mọ ṣe wá, ọlọ́mọ jẹ́ àrí tìjú láyé o, mọ́ jẹ́ àrí tìjú ń sáré o, mọ́ jẹ́ àrí tìjú ń gbangba lè kíyámọ́ o. Gbogbo èyí tí bá ń jẹ́ irọ́ tí bá ń tẹnu wá jáde, Ọlọ́run ṣàforíjì fẹ́ ní kọ̀ọ̀kan wá ń bẹ̀ o. Káwa náà sì yí padà, ká túnra wa ṣe kọjọ́ ó tó lọ o jàmá. Gbogbo ẹni tí bá jẹ́ òpùrọ́, yaqta alayhi sabilul hidayati ilahiyya, gbogbo òpùrọ́ Ọlọ́run a máa dínà mọ́ wọn, wọn ò ní rí mọ̀nà nínú tí wọ́n bá ń ṣe nínú ayé. Gbogbo ẹni tí bá ń purọ́ kò ní rí ìmọ̀nà, kò ní rí ìtọ́sọ́nà tọlọ́hun. Èyí téèyàn máa ń jókòó tí ẹ̀mí ó sì mí sí èèyàn lára báyìí, téèyàn ó sì lọ ṣe nǹkan tààrà, tí kìíní yẹn ó sì ro etí à 100%, tí ó sì mú èsì tó dáa wá fún. Gbogbo ẹni tó bá jẹ́ òpùrọ́, Ọlọ́run ìtọ́ wọn sọ́nà bẹ́ẹ̀. O ò lè rí tọ́sọ́nà Ọlọ́run, torí pé o ò lè máa purọ́ kọ́lọ́run wà pẹ̀lú rẹ̀. A sì ti gbà lásìkò tá a wà yìí nísìn wípé ẹni tí ò bá purọ́ ò lè rọ́nà lọ. Ta ló sọ bẹ́ẹ̀ fún ọ? Báwo bá fi irọ́ díẹ̀ kún, o lè débi tá ń lọ o. Ta ló sọ bẹ́ẹ̀ fún ọ? Ṣé irọ́ ló fi dénú ayé ni, àbí pẹ̀lú ètò àwa Ọlọ́run? Ǹjọ́ tó dáyé tó wà ní kékeré báyìí, ṣé irọ́ ló ń pa ló fi ń jẹ ni? Irọ́ ló ń pa ló fi ń mu ni? Ṣé báwọn Ọlọ́run la mọ bá a ṣe bójútó ọ débi tó dé? Ìwọ wá ṣẹ̀ṣẹ̀ ríra rẹ lónìí wípé o àfi kóhun ó purọ́ kóhun tó lè débi tó ń lọ. Ṣé wọ́n fẹ́ kọ́ Ọlọ́run níṣẹ́ ni? Àìfirọ́ bá Ọlọ́run ṣe, àìfirọ́ fi bá Ọlọ́run ṣe. Tó o bá fẹ́ firọ́ fi bá Ọlọ́run ṣe, ibi tó ti bára rẹ ò ní dáa. Ìrẹ́ ọmọ ìyá mi, ọ̀wárí nínú tó burú jù níbi ọ̀rọ̀ ọ̀rọ̀ pípa yìí, nínú àwọn tó burú jù ń bẹ ni wípé yubtala binisiyani akadhibihi. Bó o ti ń purọ́ tó ló ń purọ́ yìí, nínú àwọn àdánwò tọ́lọ́run máa ń ṣe fópùrọ́ ni wípé yóò wá gbàgbé wípé òun ti parọ́ kan tẹ́lẹ̀, yóò tuntun wá tún pa mí. Allahu Akbar. Ìjọ náà ni àtọmọdé àtàgbà wọ́n wàá fi ṣe yẹ̀yẹ́ tí yóò fẹ́ lè sọ fúnlẹ̀ kílẹ̀ ọ̀lànà kókó sí i. Àmọ́ rọ́, àwọn ọ̀rọ̀ títí ń pa sẹ́yìn, títí ń pa sẹ́yìn, àwọn tí ń pa fún yẹn, àwọn ò mọ̀ wá tọ́jú ẹ̀ dáadáa. Òun tí ń pa ó ti wá gbàgbé wípé òun ti parọ́ tí wọ́n ti tọ́jú ẹ̀, yóò wá pa míì lé lórí. Irọ́ tó wá pa òun, òun wá tẹ pú àjùtà kọ́kọ́ lọ ni wọ́n wá ṣí páàjì rẹ̀ fún. Àfa ìtìjú ọ̀wà dé. Téèyàn bá ń purọ́, téèyàn bá ń purọ́, ìjọ tí àṣírí irọ́ bá tú, ha, wàláì, táṣírí irọ́ bá tú, tí ò bá gbé òpùrọ́ dẹ́wọ̀n, ajẹ́sípẹ́ Ọlọ́run ṣàánú rẹ̀ ni o. Ọlọ́run ṣàánú rẹ̀ ni o. Ọlọ́run má ṣe wá lópùrọ́ o jàmá. Ká gbìyànjú ká yẹra ń bẹ́ẹ̀. Bákan náà, téèyàn bá ń jẹ́ òpùrọ́, bában lidukhul fi shar wal khaba'ith. Òpùrọ́ yìí, nínú àwọn ọ̀nà tí máa ń ṣílẹ̀kùn aburú àti ìwà àbàjẹ́ fún ni. Pọ̀táàbù tá a sì ń gbé káàkiri lónìí, ẹ̀rọ alágbèéká yìí, òun ni ó fẹ́ lè jóun làkọ́bí irọ́ lónìí lọ́wọ́ wa. Ó fẹ́ lè jẹ́ pọ̀táàbù làkọ́bí irọ́. Àmọ́ bàbá rẹ̀, àmọ́ ìyá rẹ̀, ṣètọ́ni náà kú ni. Àmọ́ nínú irinṣẹ́ tí ṣètọ́ni ń lò jù lásìkò yìí fún irọ́ pípa, òun ni fóònù. Kò sì sẹ́ni tí ọmọ mú. Tí wọ́n bá ti pa kalẹ̀ báyìí, anybody wọ́n dì wọ́n sí ṣàkànù, wọ́n ó sì gbénú ẹ̀ títí lọ́dìgbà tí wọ́n bá tó tú wọn lẹ̀. Ọlọ́mọdé wọn fi rọ́dẹ̀ wá mọ́lẹ̀ o. Ọlọ́mọdé wọn fi rọ́dẹ̀ wá mọ́lẹ̀ o. Ọlọ́mọdé wọn fi rọ́dẹ̀ wá mọ́lẹ̀ o. Ọ̀dọ́wọ́ ọkùnrin wa, ọ̀dọ́wọ́ obìnrin wa o. Ẹ̀rí irọ́ yìí nínú àwùjọ tá a bá wà, irọ́ pípa A máa wá da àwùjọ, a máa ba àwùjọ jẹ́. Ẹni tó tajà fún ọ tó parọ́ fi tà á fún ọ, ọ tà fún ọ ní 5000 francs, àṣírọ́ ló pa wọ́n, lápò kan ni wọ́n ń ta. Ẹ dákun, ẹni tó parú rọ́bẹ̀ fún táṣírí yẹn wá tú, tí ò lè padà wá sí ọ̀dọ̀ rẹ láti wá gba owó rẹ̀ padà, ṣé tẹ́ ẹ bá pàdé, tẹ́ ẹ bá ríra yín, ojú ò lẹ́ẹ̀fi wòra? Ìyàwó tó purọ́ fún ọkọ rẹ̀, tó dígbére Àjàṣẹ́, tí wọ́n lọ rí ní sàkété, ẹ dákun, tó wá pàdé ẹ̀gbọ́n ọkọ rẹ̀ àbọ́kọ ẹ̀ náà gangan ní sàkété hùn, báwo ni ó ṣe yanjú ara rẹ̀? Àṣírí irọ́ ti tú. Níjọ́ táṣírí irọ́ bá tú, inú ìbànújẹ́ ni òpùrọ́ a máa kó sí. Ìwọ ni kó o gbìyànjú kó o tètè yọ irọ́ kó o nínú ọ̀rọ̀ rẹ kó tó dibi táṣírí ó tú o, nítorí pé táṣírí irọ́ tó ń pa bá tú, níjọ́ táṣírí olè bá tú, ọwọ́ á tẹ olè. Bọ́wọ́ bá sì tẹ́, ọ̀nà méjì. Pípa.
Tó bá fẹ́ rí ìyọ́nú Ọlọ́run, tọ́ àwọn ọmọ rẹ pẹ̀lú òtítọ́ àti òdodo. Ìwọ náà fi òtítọ́ àti òdodo fi tọ́ra rẹ nínú ìṣẹ̀mí ayé, kí ìrìn àjò ayé rẹ kó lè já sí ìrọ̀rùn, kó o sì lè gúnlẹ̀ dáadáa, kó o sì lè ṣíráre, kó o sì lè bá ẹ̀yẹ pàdé nínú sàárè àti níwájú Ọlọ́run. Àmọ́ bó o ti ń lò lọ pẹ̀lú irọ́ yìí, o ò lè gúnlẹ̀ dáadáa bẹ́ẹ̀ o. Ni wáàsí fi ní àṣẹ wáàsí fún ọ, ká pè ọ́ sákìyèsí, káwa náà sì pèrè wa sákìyèsí, ká padà níbi irọ́ pípa o, kọkùnrin wa ó padà o, kóbìnrin wa ó padà o. Ọlọ́run ṣàforíjì ẹnì kọ̀ọ̀kan wa o. Ọlọ́run foríjì wa o. Ọlọ́run foríjì wa o. Irọ́ tá a mọ̀ọ́mọ̀ pa, yá fi wa o. Èyí tá a mọ̀ọ́mọ̀ pa, yá fi wa o. Èyí tí wọ́n pa sí wa lọ́rùn, yá fi wa o. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله